Àdúrà àtọ̀pọ̀ èèyàn máa ń gbà pé kọ́lọ́run jẹ́ kí ìṣe àwọn ọmọ wa kó ṣojú wa o. Ó mà ti gbà fún gbajúgbajà ọkùnrin olórin fújì tó jẹ́ aṣíwájú àwọn olórin fújì, Alhaji Wasiu Ọmọgbọ́láhàn Àyìndé Marshal, ẹni tó pè èèyàn mọ̀ sí K1 The Ultimate, tó tún jẹ́ máyégún fún gbogbo ilẹ̀ Yorùbá àti olórí ọmọ ọba akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn, pẹ̀lú bí ọ̀kan lára àwọn ọmọ ẹ̀, Basirat Bamilọ́lá, bó ṣe ti di ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ àti olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Babájídé Sanwó-Olú. Ǹjẹ́ ipò wo ni gómìnà Babájídé Sanwó-Olú fún Basira ọmọ Wàsíù Àyìndé? Ipò olùrànlọ́wọ́ pàtàkì, olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ àwọn nǹkan àpèwáwò ní ìpínlẹ̀ Èkó ìlú máa fi ọmọ Wàsíù Àyìndé sí, èèyàn Senior Special Adviser on Tourism ìní gómìnà Sanwó-Olú ló fi Basira sí. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ní kò tètè mọ̀ pé wọ́n ti fi ọmọ K1 The Ultimate jẹ́ oyè pàtàkì nínú ìjọba Sanwó-Olú, àfìgbà tí bàbá ẹ̀ tó ń kọrin níbi ayẹyẹ ọjọ́ bíi ọba Síkírù Ọlámídé Àpènà nílùú Èkó, tó sì jẹ́ pé lásìkò náà ni Wàsíù Àyìndé ń fi orin ló fi ń dúpẹ́ lọ́wọ́ gómìnà Babájídé Sanwó-Olú. Wàsíù Àyìndé ní níṣe lọ́mọ òun tiẹ̀ ti ń da òun láàmú pé kóun lọ bóun dúpẹ́ lọ́wọ́ Sanwó-Olú níta gbangba, tó sì ní ìdí rèé tó ní fẹ́ lo àsìkò ayẹyẹ ọjọ́ bíi ọba Síkírù Ọlámídé Àpènà láti fi dúpẹ́ lọ́wọ́ Sanwó Èkó gẹ́gẹ́ bí wọ́n tún ṣe máa ń pè Sanwó-Olú. Wàsíù Àyìndé wá fi ìdùnnú hàn sí Sanwó-Olú wípé inú òun dùn nítorí pé ó jẹ́ kí ìṣe ọmọ òun ó ṣojú òun, tó sì gbàdúrà àṣeyọrí fún gómìnà. Látìgbà tí Wàsíù Àyìndé ti fọ̀rọ̀ ìkọrin tó ti déta ní làwọn èèyàn máa ti ń fi oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí lórí ẹ̀rọ ayélujára ìpè ó kú oríire o tí ìṣe ọmọ ẹ̀ èèyàn Bàsírà Dámilọ́lá, tó jẹ́ pé òun náà ó máa ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tó ṣe ojú ẹ̀ tí kìí ṣe pé ẹ̀yìn ẹ̀ ìní ọmọ náà ti ń ṣoríire.